Máa gbọ́rọ̀ gbé ẹnu lé.
Tó bá òun ni.
Ah, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ o.
Ṣé torí mo wá fẹ́ tọrọ bẹ̀tà lọ́wọ́ yín náà lẹ́sẹ̀ wá ní n wọlé?
Ok, kò tó torí, kò tó torí. Ah, irọ́ o.
Ó ga o.
Bá mọ̀ pé màá kò jẹ́ ká wọlé. Kémi.
Mi ò lé, mi ò wọlé, àmọ́ yìí ní pẹ́.
Ẹ ò ní pẹ́.
Òun lẹ gbọ́n òun.
Ah, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ẹ dákun, ẹ ṣe mi jọ.
Ọmọ Kàtàǹgà, kí la fẹ́ pẹ́ fún? Àgbẹ̀ tó bá pẹ́ lóko fẹ́ jíṣu ẹgbẹ́ ìwà ni àákàn lọ pa àdẹ́dẹ́ pa ló bá tán.
Ní yóò mọ dùn dùn. Ẹ dákun, ẹ fèmí ilẹ̀ ìjọ lórí bẹ̀tà náà lẹ́mọ̀ ní kí lù ẹ̀ mọ wọlé.
ọmọ Kàtàǹgà. Táwọn àbọ̀ jáde.
Ṣé ẹ lè fún Kẹ́yà hàn mi ni.
Má bọ̀, má bọ̀. Ah, mi ò ní hàn ẹ̀kẹ́, má bọ̀, ah, má jẹ́ kó pẹ́.
Ẹ rọra jọ̀rọ̀, ara yóò mọ gbọ̀ngbọ̀n wèrè nu.
Tó bá ti kan irú nǹkan báyìí, èèyàn gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má bọ̀, má bọ̀, má bọ̀.
Àwọn eléré ibu ara lé sọ́ọ̀sì ní ẹ sáà ní sùúrù.
Jẹ́ àlọ́.
Ẹ wá, èwo ń gbogbo wèrè náà bájá.